Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 14 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Orílẹ̀-èdè wa Nàìjíríà ti padà wà nípò kẹta báyìí lára àwọn orílẹ̀-èdè lẹ́yìn tí wọ́n níṣẹ́ lọ́wọ́ o. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ti gbára gbọ́ràn sí ilé-ẹjọ́ lẹ́nu báyìí, fi orí kó yọ kúrò nínú wàhálà lílọ sẹ́wọ̀n nílẹ̀ yìí o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ NYSC ti bẹ̀rẹ̀ sí sọ fún àwọn àgùnbánirọ̀ báyìí láti pé wọn ṣàdédé máa rìn láwọn ojúnà lẹ́yìn tí kò yẹ kó máa lọ ní àkókò Kérésìmesì. Ìjọba ìpínlẹ̀ Ògùn pé àwọn ṣetán báyìí láti ya ọjọ́ kan sọ́tọ̀ fún ayẹyẹ ìṣẹ̀ṣe. Iléeṣẹ́ ọlọ́pàá tòun ti àjọ EFCC ti ń jẹ́ kó mímọ̀ fáwọn ọmọ Nàìjíríà báyìí pé àwọn ò lọ́wọ́ nínú owó lẹ́yìn tó ṣàdédé wà nínú fọ́nrán kan tó ti bàjẹ́ pátápátá ní ìpínlẹ̀ Benue o. Àwọn agbésùnmọ̀mí ṣe ìkọlù sí agbègbè kan ní ìpínlẹ̀ Kaduna, pa èèyàn bíi mẹ́ta ń bẹ̀ o. Àwọn agbésùnmọ̀mí tún ṣe ìkọlù jí àwọn kan lẹ́yìn tó wà nínú ọkọ̀ bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ gbé níbẹ̀ ní ìpínlẹ̀ Kaduna bákan náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Ghana ti bẹ̀rẹ̀ sí ní sọ fún ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè Nàìjíríà tó ń ta àwọn ààrẹ míì nílẹ̀ adúláwọ̀ láti dẹ́kun yíyá owó lọ́wọ́ àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè nílẹ̀ yìí tó ń ti lókè òkun. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles ìyẹn Iheanacho ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé òun yóò gbá bọ́ọ̀lù fún ikọ̀ Man City. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ̀lé tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà ti padà wà nípò kẹta báyìí láyìn àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè lẹ́yìn tí àwọn olùgbé bẹ̀ ò níṣẹ́ lọ́wọ́ o. Ìròyìn ti ṣàlàyé báyìí pé orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti padà wà nípò kẹta táwọn orílẹ̀-èdè bíi Puerto Rico tó ń ti Amẹ́ríkà náà tún tẹ̀lé o. Ìròyìn ṣàlàyé wípé orílẹ̀-èdè náà ló jẹ́ wípé bó tilẹ̀ jẹ́ wípé wọ́n pa á láṣẹ látòkè wá wípé kó bẹ̀rẹ̀ sí ní máa wọ́nà míì láti máa fún èèyàn níṣẹ́ nílẹ̀ yìí, àmọ́ lẹ́yìn rẹ̀yìn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti kọ̀ láti pèsè iṣẹ́ fáwọn ọmọ Nàìjíríà o. Wọ́n pé kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́yìn tí wọ́n níṣẹ́ lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé wọn kì í mọ̀gbà lẹ́yìn tí wọn yóò Ṣàdé sọ iṣẹ́ náà nù. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ló yẹ kó máa fún ní ọ̀sẹ̀ kan kó di pé wọn yóò ní pé kó máa lọ kó fi iṣẹ́ náà sílẹ̀, àmọ́ orílẹ̀ Nàìjíríà ó yàtọ̀ gedegbe. Ìròyìn náà tún wá tẹ̀wájú bákan náà wípé orílẹ̀-èdè Nàìjíríà tún wà nípò léyìí tó ga jù láàrin àwọn orílẹ̀-èdè léyìí tó yẹ pé wọ́n ń ṣàdédé lé àwọn èèyàn kúrò lẹ́nu iṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn àwọn orílẹ̀-èdè léyìí tí a rí bíi New Zealand, Djibouti tòun ti United Arab Emirates àti Singapore pẹ̀lú Australia àtàwọn míì o. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ti padà gbọ́ràn sílé-ẹjọ́ lẹ́nu báyìí lẹ́yìn ìgbà tó pa á láṣẹ fún wípé kó fi ẹnìkan lẹ́yìn tó jẹ́ ọlọ́pàá tẹ́lẹ̀ rí kó dá padà sẹ́nu iṣẹ́ o. Àgbọ́ báyìí wípé ìǹpẹ̀tọ̀ ọlọ́pàá náà yẹn Usman Baba ló ti padà yọrí bọ́rọ́ báyìí nípa lílọ sẹ́wọ̀n lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ kan tí wọ́n pa á láṣẹ tẹ́lẹ̀ rí pé kó lọ sí ẹ̀wọ̀n fóṣù 3 látàrí bí ó ti ṣe kọ̀ láti gbọ́ràn sí ilé ẹjọ́ náà lẹ́nu. Ìròyìn náà ló tẹ̀wájú báyìí wípé ilé ẹjọ́ náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀gá àgbà ọlọ́pàá náà ló ti padà sọ wípé òun ṣetán láti tẹ̀lé gbogbo ohun tí òfin wí tí wọ́n ti àṣẹ lẹ́yìn tí ilé ẹjọ́ náà pa ò. Ẹni tí ń ṣe adájọ́ lórí ẹjọ́ náà ìyẹn Bọ́lájí Ọlájùwọ́n ló ń padà ń jẹ́ kó di mímọ̀ lẹ́ni Wednesday wípé àwọn ti ń gbọ́ báyìí wípé ọ̀gá àgbà ọlọ́pàá lórí Nàìjíríà ìyẹn Usman Baba pé òun ṣetán láti dá Patrick Okoli padà sẹ́nu iṣẹ́ tóun ti ṣíṣe àwọn nǹkan míì lẹ́yìn tí ilé ẹjọ́ náà pa láṣẹ fún láti ṣe. Wọ́n pé ilé ẹjọ́ náà báyìí ló wá padà wá fi ojú àánú wo ẹni tí ń ṣe Usman Baba náà.
Tí wọ́n sì gbé ẹjọ́ léyìí tí wọ́n gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kalẹ̀ rí sí ẹ̀gbẹ́ kan wípé kí ọ̀gá náà kó máa lọ sọ́gbà ẹ̀wọ̀n fún oṣù bíi 3 náà. Àjọ NYSC ti bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn àgùnbánirọ̀ báyìí láti ṣọ́ra wọn ṣe nípa rírìn lójúnà ní àkókò Kérésìmesì o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà, ìyẹn Christy Uba, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ fún àwọn àgùnbánirọ̀ ní ìlú Sokoto ní ìgbà tó ń bá wọn sọ̀rọ̀ o. Àgbọ́ báyìí pé ọ̀gá àgbà náà ló ń jẹ́ kó di mímọ̀ pé ẹnikẹ́ni léyìí tó bá fẹ́ rìn lójú náà ló nílò láti gba àṣẹ náà lọ́wọ́ àwọn léyìí tí wọ́n wà lábẹ́ rẹ̀. Ó pé èyí ṣe pàtàkì látàrí ètò ààbò léyìí tó wà nílẹ̀ yìí tó ń tẹ̀ èyí tó ti mẹ́ẹ̀ pátápátá o. Ó tẹ̀wájú bákan náà wípé àwọn tí ó jẹ́ àgùnbánirọ̀ náà ló nílò láti wo ibi tí wọn yóò ti wọkọ̀ dáadáa kó tó pé wọn yóò tún máa wọkọ̀ o. Ó pé kódà gbogbo ibi lẹ́yìn tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tó ń tẹ̀ èyí tí ìjọba ìpínlẹ̀ bá ti fọwọ́ sí gẹ́gẹ́ bí ojúnà láti wọ ọkọ̀ ní kí wọ́n ti wọ ọkọ̀ náà o. Ìròyìn náà ló tún wá padà wá ń tẹ̀wájú pé ọ̀gá àgbà náà tún wá padà wá ń sọ fáwọn àgùnbánirọ̀ náà láti yàgò fẹ́ṣù tó ń ti ṣe ọwọ́ sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí àti àwọn ìwà míì lẹ́yìn tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ òkùnkùn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti pé àwọn ṣetán báyìí láti ya ọjọ́ kan sọ́tọ̀ lẹ́yìn tí àwọn ará ìpínlẹ̀ náà yóò fi máa ṣe ọjọ́ ìṣẹ̀ṣe o. Èyí ló jáde lẹ́nu ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ní ìgbà tó ń sọ̀rọ̀ fáwọn oníròyìn ní òní gangan o. A gbọ́ wípé gómìnà náà ló ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ṣetán láti rí pé àwọn ṣe bíi ti ìpínlẹ̀ Ọ̀ṣun láti pé ó pọn dandan kí àwọn gbé irúfẹ́ ìgbésẹ̀ náà kalẹ̀ o. A gbọ́ báyìí pé èyí ló jáde láti ẹnu tí a mọ̀ sí Kúnlé Ṣómọ́rìn, lẹ́yìn tí ó jẹ́ akọ̀wé àgbà fún ti ìpínlẹ̀ Ògùn o. A gbọ́ pé wọ́n jẹ́ kó di mímọ̀ pé bákan náà ìjọba ìpínlẹ̀ náà ti ń gbé ìgbésẹ̀ láti pé wọ́n ṣe oògùn léyìí tí ó jẹ́ ti ìbílẹ̀ fáwọn tó yẹ pé wọ́n ní ètò àìlera lára wọn. Wọ́n pé èyí gan làwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí láti pé nǹkan yóò ṣẹnure fáwọn tó wà ní ìpínlẹ̀ Ògùn náà o. Àjọ EFCC tòun ti iléeṣẹ́ ọlọ́pàá ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn ọmọ Nàìjíríà gbogbo wípé àwọn ò lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó kan léyìí tí àwọn kan ṣàdédé bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri lórí fọ́nrán kan wípé owó ọ̀hún ti bàjẹ́ pátápátá o. Àjọ EFCC ló ń jẹ́ kọ̀rọ̀ náà kó di mímọ̀ ní ìgbà táwọn kan ṣàdédé rí àpò owó kan ní ibì kan léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Benue náà. Wọ́n pé èyí ló wáyé lọ́jọ́ Tuesday lẹ́yìn ìgbà tí àwọn kan sọ wípé owó kan léyìí tó bàjẹ́ púpọ̀ púpọ̀ ló wà nínú àpò léyìí tó pọ̀ lápọ̀jù. Ẹnìkan léyìí tí ó jẹ́ òṣìṣẹ́ fún àjọ EFCC ló ń padà wá ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ pé lóòótọ́ ni àwọn gbọ́ ìròyìn nípa kinní ọ̀hún táwọn sì gbé ìgbésẹ̀ láti lọ síbẹ̀ o. Ó pé nígbà àkókò táwọn lọ síbẹ̀ làwọn ṣàdérí àwọn kinní ọ̀hún táwọn fi mọ̀ wípé kò kì í ṣe owó o. Ó pé ẹni léyìí tí àwọn padà fọwọ́ òfin mú táwọn sì ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ ló ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé kinní ọ̀hún ló jẹ́ ohun léyìí tí wọ́n lò kù ní báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, àmọ́ tí báǹkì náà tà fáwọn kan láti bẹ̀rẹ̀ sí ní ṣe ohun léyìí tí wọ́n fi ń pa ẹ̀fọn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìròyìn náà ló wá ń tẹ̀wájú pé ẹnìkan tí a mọ̀ sí Isa Sulaiman léyìí tí ó jẹ́ òun gan ló ní ṣọ́ọ̀bù náà níbi tí wọ́n ti pàdé ṣàdérí àwọn owó náà ló ń padà jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ ní òun ra kinní ọ̀hún lọ́wọ́ báǹkì àpapọ̀ nílẹ̀ yìí tí òun fi gba ìwé àṣẹ láti rà á lọ́wọ́ wọn. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá náà padà wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà wípé gbogbo àwọn kinní ọ̀hún iléeṣẹ́ ọlọ́pàá ò ní nǹkan ṣe sí i, bákan náà sì tún rèé, kò kì í ṣe owó rárá àti rárá ni. Àwọn agbésùnmọ̀mí ṣe ìkọlù báyìí ní ìpínlẹ̀ Kaduna níbi tí wọ́n ti padà ṣe ìkọlù pa àwọn kan gbẹ̀mí wọn báyìí o. A gbọ́ wípé ìkọlù náà ló wáyé ní apá ibìkan tí a mọ̀ sí Cap lẹ́yìn tí ó wà tóun ti Malagun ní ìjọba ìbílẹ̀ Kaura ní ìpínlẹ̀ Kaduna o. Ẹnìkan lẹ́yìn tó jẹ́ adarí fún àwọn ọ̀dọ́ ńbẹ̀, ìyẹn Bàwá Emmanuel, ló padà wá ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lọ́jọ́ Tuesday o. Ó pé àwọn àtìláàwí náà lọ́yàwó agbègbè náà níbi tí wọ́n ti padà pa èèyàn bíi méjì ńbẹ̀ o lórí oko. Wọ́n pé kódà wọ́n tún padà pa ẹnì kẹta ní ilé tirẹ̀ bákan náà. Wọ́n pé àwọn àtìláàwí yìí ló ṣàdédé ya wọ agbègbè náà lẹ́yìn ìgbà tí wọ́n ti parábìnrin kan tí a mọ̀ sí Victoria Chimex o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn wọ́n tún lọ sí àwọn ilé onílé láti gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn. Ìròyìn náà ṣàlàyé wípé ìkọlù yìí ló ti ń wáyé ní gbogbo ìgbà tí nǹkan ọ̀hún ò ṣiṣẹ́ lóore fáwọn tó wà lágbègbè náà. Ẹnìkan léyìí tó jẹ́ alága kan Lágbègbè náà, ìyẹn Matthias Siman, ló ń padà tó wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà làwọn tí ń bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn ológun nílẹ̀ yìí láti wá ran àwọn lọ́wọ́ lágbègbè náà. Àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí míì tún jí àwọn kan gbé báyìí ní ìpínlẹ̀ Kaduna, bẹ̀rẹ̀ sí ní béèrè fún 50 mílíọ̀nù náírà o. A gbọ́ wípé àwọn kan léyìí tí wọ́n tún jẹ́ ajínigbé ló ti ṣàdédé dá ọkọ̀ bíi mẹ́rin kan dúró ní agbègbè Kìyáyà tó ń lọ sí Kìtìtì o ní ìpínlẹ̀ Kaduna, níbi tí wọ́n ti tún bẹ̀rẹ̀ sí ní máa béèrè fún owó o. A gbọ́ pé èyí ló wáyé lọ́jọ́ 3 oṣù 12 ọdún tí a wà yìí, lẹ́yìn ìgbà táwọn àtìláwí náà ṣàdédé dá àwọn ọkọ̀ kan dúró léyìí tó tó bíi mẹ́rin níye, léyìí tí ó ń lọ sólùwà Àbújá o. Ìròyìn náà tẹ̀wájú báyìí wípé àwọn àtìláwí náà ni wọ́n ṣàdédé bẹ̀rẹ̀ sí ní máa pe àwọn ẹbí àwọn tí wọ́n ti jí wọn gbé báyìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bẹ̀rẹ̀ sí ní béèrè fún mílíọ̀nù 10 náírà tóun ti 50 mílíọ̀nù náírà bákan náà o. Wọ́n pe àwọn àtìláwí yìí lọ pé lẹ́yìn ìgbà tí wọ́n jí àwọn tí wọ́n jí gbé náà ló jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn onítọ̀hún. Wọ́n pé wọ́n ti kọ́ pa èèyàn méjì lẹ́yìn ọjọ́ 4 tí wọ́n jí wọn gbé. Wọ́n pé kódà àwọn tí wọ́n jí gbé náà lọ tó 20 níyì bákan náà o. Wọ́n pé arábìnrin kan léyìí tó ti jẹ́ alábíàmọ́ bẹ́ẹ̀ ló padà fi sílẹ̀ lẹ́yìn tí wọ́n jí gbé látàrí bó ti jẹ́ alábíàmọ́. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Ghana, ìyẹn Nana Akufo-Addo, ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀ ààrẹ Muhammadu Buhari tóun ti ààrẹ ilẹ̀ adúláwọ̀ yòókù láti rí i pé wọn ò bẹ̀rẹ̀ sí ní tọrọ owó tàbí béèrè fún nǹkan mọ́ lọ́wọ́ àwọn ààrẹ yòókù láwọn orílẹ̀-èdè àgbáyé nílẹ̀ yìí o. Akufo-Addo náà ló padà wá ń sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń ṣe ìpàdé kan pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, Ghana, Kenya pẹ̀lú àwọn míì ní ibi tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ti padà pé ìpàdé kan pọ̀ o. A gbọ́ wípé ààrẹ náà ló ń padà wá ń bẹ̀bẹ̀ yìí pé títọrọ fún àwọn owó tàbí àwọn nǹkan míì lọ́wọ́ àwọn orílẹ̀-èdè lẹ́yìn tó ti wà lókè pátápátá ni ó dàbí yíyẹpẹrẹ àwọn ilẹ̀ adúláwọ̀ náà o. Ó pé àkókò ti tó báyìí káwọn ilẹ̀ adúláwọ̀ náà bẹ̀rẹ̀ sí máa lówó wọn láti ṣe ìdàgbàsókè fúnlẹ̀ àgbáyé tóun ti ìlú wọn pátápátá. Ó ní pé wọ́n nílò láti mọ̀ wípé ohun tó ní ṣe pẹ̀lú ebi, ìṣẹ́ tóun tòṣì àtàwọn nǹkan míì ló dàbí àrùn léyìí tó ń jà wọ́n, tó sì nílò láti wá nǹkan ṣe sí fúnra wọn. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan fún ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Iheanacho, mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé òun yóò gbá bọ́ọ̀lù fún ikọ̀ tí a mọ̀ sí Man City o. Agbábọ́ọ̀lù náà lè ti ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles lórílẹ̀-èdè Nàìjíríà tí a mọ̀ sí Kelechi Iheanacho ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wípé ikọ̀ Manchester City sì máa pè òun láti gbá bọ́ọ̀lù fún ikọ̀ wọn o. Ó pẹ́ lákòókò tẹ́ ẹ̀ bá gbàgbé, agbábọ́ọ̀lù náà ló kọ́ gbá bọ́ọ̀lù fún ikọ̀ ti Golden Eaglets lẹ́yìn ní ọdún 2013 ní ti FIFA, lẹ́yìn tí ò ju àwọn ọdún 17 lọ. Bákan náà sì tún rèé, ìròyìn náà tún wá padà wá ń ṣàlàyé pé agbábọ́ọ̀lù ló ń jẹ́ kó di mímọ̀ wípé ní àkókò tí wọ́n pè òun ni bàbá òun padà wá fi àdúrà tí òun lẹ́yìn o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Orílẹ̀-èdè Nàìjíríà ti padà wà nípò kẹta báyìí lára àwọn orílẹ̀-èdè léyìí tí wọn ò níṣẹ́ lọ́wọ́ tí iṣẹ́ ò sì sí ń bẹ̀ o. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí ti padà gbọ́ràn sílẹ̀ ẹjọ́ lẹ́nu báyìí, mórí bọ́ nípa lílọ sẹ́wọ̀n nílẹ̀ yìí o. Àjọ NYSC ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn tí ó jẹ́ àgùnbánirọ̀ lámọ̀ràn láti ṣọ́ọ̀ṣì ní ìgbà tó bá rìn lákòókò Kérésìmesì. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín wípé ààrẹ orílẹ̀-èdè Ghana ti padà bẹ̀rẹ̀ sí ní gba àwọn ààrẹ yòókù léyìí tó wà nílẹ̀ adúláwọ̀ nímọ̀ràn láti dẹ́kun bíbẹ owó tàbí tọrọ owó lọ́wọ́ àwọn orílẹ̀-èdè léyìí tó ti gòkè àgbà o. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín bákan náà wípé agbábọ́ọ̀lù kan fún ikọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Kelechi Iheanacho, ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé òun ò mọ̀ tẹ́lẹ̀ rí pé òun yóò gbá bọ́ọ̀lù fún ikọ̀ Man City. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé ètò àmúwá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ire o.
Oh.
If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.